Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé ẹ mọ̀ pé ohun tó bá ti papọ̀ mọ́ ìlọsíwájú Yorùbá, òun làwa gbé dání. Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí Queen Naomi, àwọn ènìyàn ti dìde o. Kódà wọ́n ti jẹ́ kó yé ìjọba gan pé kò sí bó ṣe lè wù kó jẹ́. Ṣé ẹ rí, ìjọba gbọ́dọ̀ rí wípé àwọn ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ tí wọ́n kú, ìyẹn níbi tí wọ́n ti fẹ́ lọ gba oúnjẹ ọ̀fẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn wípé ìjọba gbọ́dọ̀ rí pé wọ́n fún àwọn ènìyàn wọn lówó, nítorí n tó ṣẹlẹ̀ yìí náà kò ṣe pé bóyá ó dùn mọ́ everybody. Ṣé mọ̀ pé ibi ìtẹ́ra ẹni mọ́lẹ̀ níbi tí wọ́n ti lọ jẹ oúnjẹ ọ̀fẹ́ ni wọ́n ti rí kú e. Ṣé ẹ mọ̀ wípé kódà lọ́ọ̀yà gan ló sọ ọ́, ó dúró tán ni pé ìjọba gbọ́dọ̀ fún àwọn òbí àwọn ọmọ náà lówó. Ìyẹn lọ́ọ̀yà wo ni ìyẹn, agbẹjọ́rò wo nìyẹn bí kò ṣe agbẹjọ́rò Fálànà. Bẹ́ẹ̀ ni o, Fálànà ló sọ ọ́. Níbi tá a wá bá dé yìí, Fálànà ti jẹ́ kó yé ìjọba o. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má jẹ́ àparọ́ fúnra wọn. Àwọn agbófinró, ìyẹn àwọn ọlọ́pàá, wípé àwọn ọlọ́pàá ló jẹ̀bi o níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìtẹ̀rẹ̀ ẹni mọ́lẹ̀ tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ ní ìlú Ìbàdàn. Ó mà ní ọlọ́pàá ló jẹ̀bi nítorí pé tí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ajàfẹ́tọ̀ọ́ ènìyàn òun ni Fẹ́mi Fálànà jẹ́, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn ló jẹ́ lógún. Ó ti dìde o, ó ti dìde gẹ́gẹ́ bí ojúṣe ẹ̀ láti dúró tọ́, tó sì jẹ́ kó yé wa wípé ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ọlọ́pàá tí wọn ò lè ṣe ètò ààbò tó péye, bẹ́ẹ̀ ni tó kùnà láti ṣe ojúṣe wọn, wípé àwọn ni wọ́n jẹ̀bi ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. Nítorí tó bá jẹ́ wípé wọ́n ṣe ètò ààbò, wọ́n dẹ̀ ṣe ètò tó dúró pé dáadáa ni, ṣe é mọ̀ pé ìbá ṣeéṣe kírú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kó má ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣojúṣe wọn gẹ́gẹ́ bí ojúṣe, ó ṣeéṣe ká má gbọ́ búburú báyìí tó ń lọ. Bákan náà, tí tó ṣẹlẹ̀ náà ní Anambra ní Òkìjà àti tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá, ó jẹ́ kó yé wa wípé ìjọba Nàìjíríà àti àwọn ọlọ́pàá, pàápàá jùlọ ọlọ́pàá ló jẹ̀bi ọ̀rọ̀ náà. Ó dẹ̀ fi jẹ́ ó yé wa o. Ó ní tí ẹ bá dẹ̀ rí tá a bá máa ka gbogbo àwọn èèyàn tí ó bá ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ, àwọn ò kéré o. Wọ́n wọ bíi 165 tí ó bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lọ. Lẹ́nu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ léraléra ní ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ẹ̀mí tó bá lọ wọ 165 lọ́tọ̀, àwọn tá a tún rí kà nìyẹn o. Bẹ́ẹ̀ ni o, àti àká àwọn tí wọ́n ṣèṣe mọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn ọlọ́pàá, àwọn ni wọ́n ní ẹ̀bi yìí jù o. Pa ṣé ẹ dẹ̀ wá rí, ṣé wá rí wípé ní nǹkan tó ṣẹlẹ̀ níbi mẹ́tẹ̀ẹ̀ta yìí, nǹkan kan ló fa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà. Bẹ́ẹ̀ ni nǹkan kan ló fa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà, nítorí oúnjẹ tí wọ́n pín àbí oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n pín náà ni. Òun ikọ̀ náà ló ṣẹlẹ̀ l'Anambra, òun ikọ̀ náà ló ṣẹlẹ̀ l'Abuja, òun ikọ̀ náà, ìṣẹ̀lẹ̀ yìí náà ló tún ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Fún ìdí èyí, Fálànà yarí o. Ó ní gbọ́dọ̀ dandan, ìjọba gbọ́dọ̀ fún àwọn òbí tí irú ẹ̀ ṣẹ̀, ó gbọ́dọ̀ fún wọn lówó. Níbo ló ti sọ? Ó sọ níbi ìpàdé ìrántí ex-governor Ondo State, ìyẹn gómìnà, ìyẹn ní ti ìrántí ọdún kan tí Rotimi Akeredolu, èyí tó dolóògbé tó kú ní ìlú Àkúrẹ́. Ibẹ̀ ni Fálànà ti jẹ́ kó yé àwọn ọ̀pọ̀lọpọ̀ ewé èèyàn wípé ṣé ẹ rí kínní, Àìní ètò ààbò tó kúnná ni. Ó sì dúró nídúró wípé àwọn ọlọ́pàá ló jẹ̀bi, nítorí pé odidi èèyàn 165 tó kú yìí níbi mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó jẹ́ nǹkan tó ba bàbá Tinubu gan, ó ba àwọn gan nínú jẹ́, nítorí wípé kò sẹ́ni tó lérò irú ẹ̀. Since tó ti jẹ́ wípé ọlọ́pàá kọ̀ láti ṣiṣẹ́ wọn, ìjọba náà kọ̀ láti ṣètò ààbò tó péye àti láti provide oúnjẹ tó pọ̀ dáadáa fún ìlú. Dájúdájú àwọn gan alára gan wọ́n ti kùnà. Fún ìdí èyí, wọ́n gbọ́dọ̀ rí pé àwọn fún àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ká má parọ́, ṣé Fálànà parọ́ ni? Ní ó bá jẹ́ pé ibi tí ìlú ti dáa ni, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ máa lé nǹkan ọ̀fẹ́? Tó bá jẹ́ pé ibi tí ìlú ti sunwọ̀n ni, ta ló fẹ́ máa lé oúnjẹ ọ̀fẹ́? Bẹ́ẹ̀ ni. Ẹ wá rí ibi tí Fálànà fi àdàgbà ọ̀rọ̀ sí sí. Ó jẹ́ pé ìjọba wípé láti fi lè jẹ́ kẹ́ mọ̀ pé òṣì àti ìyà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ebi, pàápàá jùlọ ebi tó fẹ́ fọ́ ojú everybody tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àti àìmọ̀kọ́mọ̀ọ́kà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èyí tó fa ìjákulẹ̀. Fálànà wá rọ ìjọba pé ìjọba gbọ́dọ̀ ṣètò ààbò tó péye fún ìlú àti oúnjẹ tó pọ̀, ọ̀pọ̀ oúnjẹ. Gbogbo nǹkan ọ̀wọ́n gógó yìí ó gbọ́dọ̀ já wálẹ̀ débi wípé àwọn ọ̀dọ́ náà gbọ́dọ̀ ní iṣẹ́ tó tó iṣẹ́ tí í ṣe ìṣẹ́. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó tó iṣẹ́ láti fi lè rí wípé àwọn meet up díẹ̀. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, èmi ti sọ tẹ́lẹ̀, kò sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mọ́. Ẹ jẹ́ ká pín orílẹ̀‐èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ń gan o, agbẹjọ́rò àgbà, agbẹjọ́rò yẹn Fálànà, fún eléyìí tí ẹ sọ yìí. Bẹ́ẹ̀ ni, ìjọba gbọ́dọ̀ sanwó fún àwọn ẹbí tí ọ̀rọ̀ náà ṣẹ̀ sí, nítorí ìjọba ló jẹ̀bi, ìjọba ló jẹ̀bi ohun tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni o, ìjọba ló jẹ̀bi. Ṣẹ́rí Yínká TNT, hey, níbo ló wá wà báyìí? Alábòsí ọ̀dẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ojú ọ̀rọ̀ okó àtòbò lọ. Àbẹ́ẹ̀rí, ṣùgbọ́n ó yani lẹ́nu wípé ibi tó jẹ́ ká ti bá ọgbọ́n gbà mí tá bá bá àgọ̀, ó máa ń dunni jọjọ. Ẹ wo ìyá mi, bàbá mi, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ fún yín wípé ó dàbọ̀.